Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjèfẹ́. Bí ẹ ti mọ̀ wípé lórí ètò yìí a máa ń ní àlejò. Àlejò wa ti wà nítòsí wa ń sìn. Bẹ́ẹ̀ ni, a ò ní fi àkókò ṣòfò nítòní, torí nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ó gbà kí a fún un náà ní àkókò tó pọ̀ ká bá lè yànnàná ọ̀rọ̀ ọ̀hún. Àlejò wa fún ti òní, àwọn náà ni Ọ̀gbẹ́ni Ayọ̀mí Lord. Wọ́n ti wà ní ìkàlẹ̀, ẹ jẹ́ kí wọ́n kí ara ilé.
Ẹ kú ilé o, mo kí gbogbo ẹ̀yin ará ilé.
Ẹ ṣeun, ẹ káàbọ̀. Inú wa dùn láti rí yín lórí ètò lónìí, àlejò wa.
Èmi gan, inú mi gan
Mo mọ̀ pé dídé tẹ́ ẹ dé sórí ètò lè ní àwọn ará ilé gan máa gbà. Ẹ ṣeun ṣeun, inú wa dùn láti rí, torí bí ọwọ́ ti dínà lẹ ti wáyè fún wa. Ẹ ṣeun, Olódùmarè á san yín lẹ́san rere.
Àmín o.
Àlejò wa, a kíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin wa ni ò fẹ́ gbéyàwó mọ́. Ńṣe ló dàbí ńgbà tó bá rọ̀rọ̀ ìgbéyàwó tó ń bọ̀ báyìí, wọ́n máa ń rò bóyá ẹnìkan fẹ́ láti ju òkò bà wọ́n lórí ni. Bí ọ̀rọ̀ ohun ti wá rí náà ni a ṣe fẹ́ gbé yẹ̀wò, ẹ̀yin ará ilé. Bẹ́ẹ̀ ni, nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun náà ni ìdí tí àwọn ọmọkùnrin, ọ̀dọ́mọkùnrin, àwọn ọ̀dọ́mọkùnrin wa tí wọ́n fi ń sá fún ìgbéyàwó láyé òde òní. Kí ló fà á? Ọ̀rọ̀ yìí ni àlejò wa máa bá a pẹ̀kẹ́ lù. Mo nígbà wípé ẹ̀yin náà ti ṣe tán láti fetí gbọ́ ìyàwó ọ̀rọ̀. Àlejò wa, ṣeun ṣeun. Bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ńlá ló délẹ̀ yìí. Wọ́n sì ní ọ̀rọ̀ ń tóbi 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 ká má rí ibi gbé ka. Àlejò wa, bò lẹ ti rí ọ̀rọ̀ yìí sí? Kí nìdí gan tẹ́ ẹ lè fi lérò pé àwọn ọ̀dọ́mọkùnrin wa ń sìngbà tó bá sọ̀rọ̀ ìgbéyàwó létí wọn, á dàbí ẹni pé onítàn, bóyá ẹnu onítàn ló rùn ni o, bóyá etí tí wọ́n dẹ̀ ní òfẹ́ òótọ́ ọ̀rọ̀ gbọ́? Bò lẹ ti rí ọ̀rọ̀ ọ̀hún?
Ẹ jẹ́ àkọ́kọ́ mú láti bí irú ọkùnrin tó ti tó gbéyàwó, torí tá a bá wò ó, tọkùnrin bá ti ń bàlágà, tó di pé ó ti kàwé tán ní ó ti ka secondary school tán, ó dẹ̀ ti lọ sí yunifásitì Tó bá ti wà ní yunifásitì, tó ti ṣe irú first degree tán, a nírètí pé ó yẹ kó ti máa ronú náà nípa àfẹ́sọ́nà, tàbí kó ti bó sì ṣe pé ó lọ kọ́ṣẹ́ náà ní á tó àkókò kan tó pé òun náà máa wò pé, "Ah, ṣé ọjọ́ orí ò ti máa lọ báyìí?"
ilé ìwé gíga.
Àkókò yìí, ọkùnrin ti ń mature tó láti ó ti Mature tó láti níyàwó.
ó ti ń bàlágà, ó ti ń sójú bọ́.
Kò sí èjì kan pàtó, ṣùgbọ́n nígbà tí Olúwa bá ti ń rí i pé àwọn ọmọ ẹgbẹ́ òun ti ń pè ó ní bọ̀dá, á ti rí i pé, ah, ṣèṣe pé ọjọ́ ti ń lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń pòwe fún mi.
Tó bá wá irú àkókò yìí báyìí, á wá wò pé, ah, ó ti yẹ kóun náà ti máa ní àfẹ́sọ́nà. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin ṣe ń sá fún ìgbéyàwó, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ láyé òde òní, ni wípé àkọ́kọ́ tó jẹ́ olórí ẹ̀ gangan gan, owó ni.
Owó.
Owó. Àwọn kan máa ń kọrin kan, wọ́n ní owó la fi ń fẹ́ yàwó. Mo fẹ́ fèdè ìlú mi kan.
Ẹ ó yé mi.
Èrò náà mú fẹ́ yàwó kí n bá mọ̀ mọ̀.
Ẹ̀ẹ́. Àwọn tí ò bá mọ̀ kan yá mọ̀ ẹ́ pé owó náà fi ń fẹ́yàwó.
Owó náà fi ń fẹ́yàwó. Owó la fi ń fẹ́ yàwó. Lọ́jọ́ wedding gangan gan, tá bá ti lọ ṣe nǹkan tó ń pè ní elaborate wedding, ó máa ná wa lówó gan. Bó sì ṣe nu sitting room lọ́ọ̀lẹ́ yìí ti ṣe níwọ̀nba, stage one nìyẹn.
Wọ́n ní kò ṣòro láti gbéyàwó, ṣùgbọ́n owó ọbẹ̀ òun ló ṣe kókó.
Òní Kókó.
So tó bá di pé èèyàn ṣègbéyàwó tán, èyí tá a mọ̀ ní sí ceremony, tó bá délé, reality gangan á ṣẹ̀ṣẹ̀ wá setting. Ó di pé ìyàwó béèrè owó pé a máa fẹ́ ṣe àbí a fẹ́ ṣe nǹkan kan, wá ìwọ ọkọ wa mú ẹ̀yìn orí wa bẹ̀rẹ̀ sí yún Láì ṣe pé ó ti ní nǹkan kan tí ó ń yún ọkùnrin náà lẹ́yìn orí.
Ó wá bẹ̀rẹ̀ sí ní yún. Ó ní kúrú náà.
Nǹkan tá a bá kọ́kọ́ rí ni pé iyì tọkùnrin yẹn ní lọ́wọ́ obìnrin yẹn á kọ́kọ́ dínkù.
Àkọ́kọ́ dínkù.
Á dínkù.
Nígbà tó bá rówó ọbẹ̀ fínlẹ̀.
Dà, bàbá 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 lágbájá, ẹ máa sọ pé ìyàlẹ́ wa fi mí jẹ ní tẹ́ fi mú mi kúrò lọ́dọ̀ àwọn òbí mi. Iyì yẹn á dínkù. Á di pé ṣé mi ló ń sọ̀rọ̀ sí, ṣé kinní kan, wàhálà ó lè tibẹ̀ jáde. So owó gangan gan òun ló ṣe pàtàkì. Tọkùnrin ò bá ti lówó lọ́wọ́, àti sọ pé ó fẹ́ lọ gbéyàwó ní kíákíá, ó lè nira. Ṣùgbọ́n láyé àtijọ́, ṣe mọ̀ pé téèyàn bá ṣe lè ṣiṣẹ́ oko sí, téèyàn bá ti ṣọ̀lẹ, wọ́n ti rò pa eléyìí náà ti Ó yẹ kó ti níyàwó.
Bẹ́ẹ̀ni, ó ti tó. Tó yàwó gbélé.
Kò dàbí ó ṣe rí láyé òde òní. Ó lọ sí school o, kò fún ẹ níṣẹ́. Bí àbá lọ school, kò mí ìpò máa ríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ courses làwọn èèyàn ń ṣe ní school tó yẹ pé wọn ò ríṣẹ́. Ẹni gan tó ṣe course tó dáa, wọ́n rẹ́ lòmíì tí ò ríṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Every time ló jẹ́ pé course táwọn èèyàn ń ṣe, nǹkan ń yí padà lágbàáyé. Tó bá ti yẹ ní pé ká ṣe iṣẹ́ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́, wọ́n máa ń sọ fáwọn èèyàn àwọn nǹkan tó kù ó ń yí. Iṣẹ́ dókítà tá à ń sọ pé hot cake ní láyé àtijọ́, AI ti ń gbaṣẹ́ lọ́wọ́ doctors. Kí wọ́n tó máa sọ pé ẹni tó lọ ṣe course kan tó yẹ pé mi ò fẹ́ bu ẹnu àtẹ́lu course àwọn èèyàn, ó lọ ṣe course kan tó yẹ pé kò tà, á jáde, àwa máa fẹsẹ̀ gbá geography kiri. Ọjọ́ ò lè fẹ́ kíru ẹnìyẹn kó lọ gbéyàwó sílé?
Kò ronú ìyàwó, kò tiẹ̀ ní ronú ìyàwó ni.
Ah, tó bá ronú ẹ̀, á ní, "Ah, ẹ jẹ́ ká sì ẹ jẹ́ ká sì fìyẹn sílẹ̀ náà," torí wọ́n ní ẹ jẹ́ ká sì fìyẹn sílẹ̀ náà pé mi ò rò pé ìyẹn ló kàn báyìí torí owó.
Ká sì fi Torí owó.
Iṣẹ́ ò sí ìgboro. Àwọn ọkùnrin tó ń jáde wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ló ń sá pé owó ni o. Tẹ̀ bá bí wọ́n á sọ fún yín, owó ni.
Owó.
Ìyẹn ni tàkọ́kọ́.
Òun lálákọ̀ọ́kọ́.
Lọ́tà bá woru country tó yẹ pé president wọ́n declare lọ́dún náà lọ́hùn pé ẹ̀yin ọkùnrin àtobìnrin tẹ́ bá ti fẹ́ ṣègbéyàwó, ẹ kọ́kọ́ ní entitlement tá a pè ní $10,000 tí màá fún yín àti ilé. Irú country àwọn yẹn tètè ń marry.
Kódà ẹni tí ò bá tì tó gan á máa gbàdúrà pé kí Àbí?
Wọ́n tètè marry. Ní Áfíríkà wa yìí dẹ̀ níbi tí mo sọ, kó tó di pé ó dàrú, torí lọ́wọ́lọ́wọ́ ti dàrú. Ṣùgbọ́n ńgbà yẹn, ó ti ní owó tí gọ́ọ̀mẹ̀ntì máa san fún ẹ pé o ṣègbéyàwó, ìwọ àtìyàwó ẹ, wọ́n á dẹ̀ fún ẹ nílé. Ayé tírù yẹn bá wà báyìí, àá máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọn, wọ́n á tètè ṣègbéyàwó. Wọ́n á sọ fún yín gan pé àwọn gan ṣe tán. Ṣùgbọ́n ẹni tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ wọ́n zù, ẹnìkan tí mo mú bí ọmọ lọ́kùnrin, ó ti ń súnmọ́ ọmọ 40 ọdún. Ìyá ẹ̀dẹ̀ rẹ̀ máa sọ pé mo fẹ́ rọ́mọ ọmọ mi. Ó di àkókò kan tó wá ti sọ pé ẹ má máa dá màmá ẹ̀ lóhùn, ẹ wọ́n ti ń trouble mi jù. Mo ní wá jókòó, ó ìṣọmọdé mọ̀, kí ló dé tó ò tí ì ṣe marry?
Kò fún ìyá lọ́mọ mọ́.
Ó ní Ó ní kí ni ìyàwó fẹ́ jẹ? Mi ì tí ì bọ́ ẹnu ara mi tán, mo fẹ́ fún ìyàwó lóúnjẹ, pé mi ò máa fẹ́ jẹ́ kí anybody rí mi fì.
Kò fẹ́ kọjá yìí ẹ̀.
Kò fẹ́ kọjá yìí ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ṣẹ́rí tá bá ní ká tiẹ̀ mẹ́nuba ọ̀rọ̀ ìgbéyàwó, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ti ṣe sọ́lẹ̀ kan, ìgbéyàwó yàtọ̀ sí pé à ń tọ́jú ilé, à ń ṣàkóso ilé. Àlejò wa, a máa rí wípé láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin Ló máa ń fẹ́ kí ìgbéyàwó wọn jẹ́ eléyìí tó máa fẹ̀jú, ìyún ayẹyẹ ìgbéyàwó yìí, wọ́n máa ń fẹ́ fẹ́ Wọ́n máa fẹ́ fẹ́ lójú.
tá lárinrin.
Ǹjẹ́ lérò pé lè gan wà lára nǹkan táwọn ọkùnrin wọ́n tiẹ̀ ṣeré, àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n ì lè lówó ìdáná, àmọ́ owó ìgbéyàwó aláyẹyẹ aláfẹ́fẹ́ yẹyẹ yẹn, ǹjẹ́ lérò pé wà lára nǹkan tó ń fà á táwọn ọkùnrin míì máa fi ń dásẹ̀ dẹ́ sẹ́yìn nígbà tó bá tọ̀rọ̀ ìgbéyàwó bá ti ń dé?
Òótọ́ ni, ó wà lára ẹ̀. Ìdí nìyí tẹ́ ṣe máa rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó alárinrin tó ń ṣe nígboro, lọ́jọ́ ìgbéyàwó, ìyàwó á máa rẹ́rìn ní tá máa jó.
A máa ṣe mùkúlùmù kẹ̀kẹ́.
Ọjọ́ ìlọ́jọ́ ọkọ máa ń le jù, akọ̀máṣọ́ ẹ̀, torí iye èrò tó ń wò náà rẹ̀ pé ah, a máa bọ́ A máa bọ́ gbogbo àwọn eléyìí tán.
Wọnú bùkátà.
Kótó wa bá a sọ pé ó tún wò ó bóyá ìyàwó ẹ̀ ní first born family, ó sì láwọn àbúrò tó yẹ pé Wọ́n wá máa gbowó lọ́wọ́ ẹ̀.
àbúrò lẹ́yìn.
Ìyẹn wà ń bẹ̀. Ìrònú àwọn ẹbí tiẹ̀ wà ń bẹ̀ o, ẹbí ìyàwó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ ti dúró sọ̀rùn ẹ̀.
Àna wọ́n wà ń bẹ̀. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àtọ̀jú àná.
So ọkùnrin, ẹ rí pé responsibility yẹn, iye owó tó ti lọ ló ń forí calculate lọ́jọ́ wedding, òun ló pọ̀ jù lára ọkùnrin pé ah, tá a bá ṣe tán báyìí, hotel, màá balance owó hotel, màá ṣe báyìí, màá ṣe tọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin yìí rẹ́rìn lọ́jọ́ wedding.
Ẹ àlejò wa, torí àkókò, a ní láti máa ṣe kọ́mọ́kọ́mọ́. Ó dá nísìn bí ẹ ti ṣe sọ́nsìn, kí ló máa wá jẹ́ ìmọ̀ràn yín fún àwọn ará ilé tó ń gbọ́ wa, yálà àwọn òbí tàbí àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé ìyàtọ̀ tó wà láàrin ìdáná leléyìí o, pàtàkì ìdáná, tá bá ní ká gbé fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti ayẹyẹ ìgbéyàwó, èwo ló yẹ kán gbájúmọ́ kán lè rí wípé àwọn sì ní owó tán máa fi jẹun lẹ́yìn ìgbéyàwó?
Ìdáná yẹn gangan gan ni tá a mọ̀ sí traditional wedding nírú ilẹ̀ Yorùbá, òun gangan ló ṣe pàtàkì jù. Tá a bá ti ṣe ìdáná, òbí ọ̀tún, òbí òsì, wọ́n wà lórí ìjókòó, wọ́n á kóṣù wá, wọ́n á kó gbogbo ẹ̀ wá, wọ́n á ṣàdúrà fún wọn. Ìdáná yìí gangan gan ló ń ṣe wedding. Pé kò tí ì lọ chọ́ọ̀chì, ta ló ní dandandan kẹ́ ẹ lọ chọ́ọ̀chì? Kò tí ì lọ kóòtù, ta ló ní dandandan kẹ́ ẹ lọ kóòtù? Àwọn nǹkan wọ̀nyí pé àṣà òyìnbó ni.
Àṣà ìgbàlódé, àwọn àṣà tó ń rìn wá.
àṣà ìgbàlódé. Ó dẹ̀ dá, mi ò ní kò dá o, ṣùgbọ́n ṣé bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n?
ẹlẹ́wà Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá ti mọ bí àpò òun ṣe rí, á ṣe níwọ̀nba. Wọ́n ní awọ̀lú má tẹ́, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀.
ìwọ̀n Ara ẹ̀ ló mọ̀.
Bó ṣe rí gangan gan nìyẹn. Ṣùgbọ́n tí ẹ bá ti ṣe ju bó ṣe mọ, á tẹ́ o. Tí ẹ bá sì ti tẹ́, á máa sáré kó má kú.
Kó máa kú. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àkíyèsí pé àwọn ọkùnrin kan wà tí wọ́n ti ẹ̀ fẹ́ fẹ́yàwó, ó wù wọ́n kán bímọ, àmọ́ wọ́n fẹ́ gbéyàwó ńlé. Ṣé ká sọ pé bùkátà ìyàwó náà fẹ́ gbé ni, àbí wàhálà obìnrin náà ń gbìyànjú láti? Mo mọ̀ pé obìnrin ní wàhálà lọ́wọ́, mo sì mọ̀ pé bùkátà náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èwo lẹ rò bóyá wọ́n ń gbìyànjú àti yẹrí fún?
Gbogbo ẹ̀ ni. Ẹja ẹ̀ẹ̀kan yẹn mo sọ, mo ní ohun àkọ́kọ́ ni pé Owó.
owó. Gbogbo èèyàn, obìnrin náà nílò owó.
Irú ẹni tó yẹ pé ó fẹ́ bímọ, kò sì fẹ́ gbéyàwó sílé, àwọn kankan ti wà tó ń pè ní baby mama these days, fẹ́ pé a nìkan sí Ìbàdàn, a nìkan sí Èkó, a nìkan a lọ káàkiri, ibi tó bá ti wù ú ló lè sùn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, number one, wọn ò fẹ́ nǹkan tó yẹ pé a kind of responsibility tá a tie wọn down sójú kan.
Tó máa dá wọn gúnlẹ̀ sójú kan.
Number two, wọn ò fẹ́ lose freedom wọn, torí ibẹ̀ tó gbéyàwó, tó bá dédé gbé ìgbésẹ̀ kan, ìyàwó lè sọ pa ọ̀ní wáyé tó ò dẹ̀ ṣe sọ fún mi, ó jẹ́ kí n gbọ́n pa kínní. Ẹ ṣe bí àwọn
lẹ́ni tó ti máa ń dá nìkan péra, tó ti máa ń dá nìkan dá ṣe nǹkan
ọkùnrin mi ò fẹ́ lose freedom ẹ̀, á wò pé ah, kí n tó ẹ̀ṣẹ̀ máa fi ọ̀rọ̀ mi lọ obìnrin kan, mi ò máa fẹ́ o. Á wò pé kóun máa Kóun dá wà, pé kóun ṣáà bímọ.
kóun dá wà.
Tó bóun bá tiẹ̀ ṣe nǹkan nígbà míì, ìwọ̀nba ní irú obìnrin yẹn lè bí pé à ó ṣe jẹ́ ó ṣe bùn mí gbọ́ ní eléyìí. Ẹ ìmíì, freedom of movement. Àwọn onírìnkúrìn ọkùnrin kan wà tó yẹ pé Oní báwo la ṣe ń pè wọ́n, onírìn ìyà àgbẹ̀ akọ ajá. Lọ́gbọ́n wò pé tóun bá ti gbéyàwó sílé, ó di pé kán máa sọ pé ẹ ti pẹ́ dé náà, bí ò bá sunlé, ibo lẹ lọ sùn?
Ibo lẹ lọ látàárọ̀?
Ẹnìkan á bí léèrè ìbéèrè, ìyẹn ò ní sí lọ́rọ̀ ẹ̀. Ìgbà tó bá wù láwọlé, freedom tiẹ̀ ó fẹ́ ni. So òun ṣe sọ pé ó ní ó kó gbogbo ẹ̀ papọ̀ ni. Ó tún wá pín sí àwọn ọ̀nà kan. Àwọn ọkùnrin kan fẹ́, wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ pé wọ́n ti attain level kan, bóyá academically, tó pé ah, tó ń bá ti lọ gbéyàwó báyìí, responsibility ẹ̀ ò ní jẹ́ kó lè kàwé dé ibi tó fẹ́ kàwé dé.
gbajúmọ̀ iṣẹ́
Òun fẹ́ di doctor kóun tó máa ronú nípa marriage, àbí òun fẹ́ ṣe báyìí, òun fẹ́ achieve nǹkan báyìí, ó ní nǹkan tó ń lé.
ìyàwó.
Ẹnìkan wà tí mo bí bẹ́ẹ̀ tó ní à tóun ò bá kọ́lé, ó lóun ò lè, òun ò fẹ́ lọ gbéyàwó òun. Mo ní, ah, Ẹni tá a sì ń sọ yìí kò lọ gbaṣẹ́ ìjọba.
Èèyàn mà lágbára.
Nígbà tán ní kó wá gbaṣẹ́ ìjọba, ó lòun ò gbaṣẹ́ ìjọba.
Ẹ̀jọ̀ ṣó nílé iṣẹ́ tiẹ̀ ni?
Ó ní iṣẹ́ gidi tó ń ṣe lọ́wọ́ tẹ́ pé ó dẹ̀ fi ń pa owó wọlé. Ayàwòrán bíi tèmi ni. Ó fi ń pa owó wọlé. Irú ẹni yẹn gan mọ nǹkan tó ń lé, ó dẹ̀ ní nǹkan kan tó set sílẹ̀ tó fẹ́ meet, tó jẹ́ target ẹ̀. So nígbà tá a bá ń sọ pé wàá ṣègbéyàwó, ah, ọ̀gá mi adé, ọ̀gá mi, ẹ̀yìn ní sùúrù díẹ̀.
Ah, ó lágbára. Ẹ ṣeun ṣeun, àlejò wa. Ẹ̀yin ará ilé, mo nígbàgbọ́ pé tí ń gbádùn àlejò wa lórí ètò Àjò Ìfẹ́ tòní. Ohun tí à ń gbéyẹ̀wò òun náà ni ìdí tí àwọn ọ̀dọ́mọkùnrin òde òní fi ń sá fún ìgbéyàwó, tí wọn kì í fẹ́ máa gbọ́rọ̀ ìgbéyàwó sétí. Ẹ̀yin ará ilé, a fẹ́ yá aṣẹ́ mu díẹ̀ náà, ẹ má yí kúrò bẹ́ẹ̀ o, á padà ń bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin ará ilé. Àlejò wa, ẹ ṣeun púpọ̀, ẹ kú kalẹ̀ látẹ̀kan. Inú wa dùn sí àwọn ọ̀rọ̀ ìṣítí tẹ̀ tí ń bá wa sọ látẹ̀kan. Àlejò wa, nígbà tí a bá wá rí ọkùnrin náà tí ó ti ṣetán láti gbéyàwó, àmọ́ tí ó wé pé ìdílé ẹbí ìyàwó tóun fẹ́ fẹ́ o, àwọn nǹkan báyìí báyìí ni wọ́n ń bi òun o. Fún àpẹẹrẹ ńsìn, a rí àwọn ẹ̀yà kan, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yà Yorùbá ni àwa jẹ́, a sì wà nílẹ̀ Yorùbá, àmọ́ a ní àwọn ẹ̀yà kan tó jẹ́ wípé tí wọ́n gan tó wọn lẹ́rù. Nígbà tọkùnrin kan bá lóun fẹ́ lọ fẹ́ láti ẹ̀yà ọ̀dọ̀ wọn, ó máa fẹ́ nira díẹ̀ torí àwọn nǹkan tó máa kálẹ̀ fún ọkùnrin bẹ́ẹ̀. Àlejò wa, bí a ti ń wò lọ báyìí, ǹjẹ́ ẹ lérò pé ẹ máa lè gba àwọn ọ̀dọ́mọkùnrin àbí àwọn ọ̀dọ́mọbìnrin wípé kí wọ́n mọ̀ wọn ara wọn o, bóyá kadẹ̀ sì máa wò pé bóyá a lè fẹ́yàwó láti ẹ̀yà mìíràn, àbí pẹ̀lú bó ti ń lọ yìí káyà fara mọ́ ẹ̀yà títara wa?
Yẹ́nì nílẹ̀ Yorùbá gangan gan, àwọn ibì kan wà tó yẹ pé dowry wọn gan tún gbé pẹ́ẹ́lí ju tàwọn ibì kan lọ. Mo ti báyàn lọ síbi ìgbéyàwó rí tán ní nígbà tó wo gbogbo ẹrù tá a kó sílẹ̀, wọ́n ní kò sí starch nínú ẹ̀. Wọ́n dẹ̀ kọ gbogbo ẹ̀ fún wa pé a gbọ́dọ̀ lọ wá starch ní ìran àwọn yẹn. Starch jẹ́ ìkan lára oúnjẹ gidi tó yẹ pé wọ́n máa ń rò jẹ. Wọ́n láà gbé starch sínú ẹrù yẹn, wọ́n ò gbà gbogbo nǹkan tá a kó wá. Ọkọ gbọ́dọ̀ ra george fún ìyá ìyàwó. Ó gbọ́dọ̀ ra walking stick fún bàbá ọkọ. Àwọn kankan compulsory kíní ni
tó ṣe pé dandan ní kíláàsì aṣọ ìbora.
Ṣe rí.
Nígbà tọkùnrin bá ti rí àwọn sign kan bẹ́yẹn, ọmọ Ìgbò ló wù mí fẹ́ tẹ́lẹ̀. Mi ò fi gbó Ìgbò.
Ah, ah, rárá.
Ṣùgbọ́n nígbà tí mo ní lágbájá, bá tiẹ̀ lọ rí àwọn òbí ẹ̀, báwo lọ̀rọ̀ dowry báyìí pé ẹ gbà mí láyè láti sọ English bó ṣe sọ.
Ẹ sọ, ẹ sọ àwọn ará ilé gbọ́ yín.
Wọ́n ní, "You know I am learned, I'm a graduate, you go pay o."
Ó lágbára.
Wípé ó san ẹ̀mí yóò fẹ́ bọ́.
Ẹ sanwó orí wa pàdé yẹn.
Ẹ mo ní ẹ̀ màá sanwó. Ó dà, ó dà, ó dà. Ọpọlọ mi jí pépé. Mo pé bye bye to that area títí a fi tí mo fi yára mi bẹ́ẹ̀ tá a fi fira lẹ̀. Ẹ̀kú mọ̀ pé tọkùnrin ò bá fẹ́ ṣe mọ́, yóò mú nǹkan kan jáde pé ẹ́ à nǹkan báyìí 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 ni àwọn ìjà kan tí ò sí tí mo fi eré ge pé gbèsè mo fẹ́ lọ rọ́ọ̀lù ibo mo ti ní mi ò jogún kan láti ọ̀dọ̀ bàbá kan àbí owó kan tó pọ̀ láti ibì kan pé màá wá lọ rọ́ọ̀lù gbèsè ìgbéyàwó. Ṣé bó ti mọ, ó ní í ṣe pẹ̀lú èèyàn tó bá fẹ́ fẹ́, ẹ gbọ́dọ̀ lè understand ara. Ṣùgbọ́n àwọn ìyá kan tó bá fẹ́ lọ fẹ́ wọn, ìwọ àtìyàwó ẹ̀ bá understand ara o, àwọn ará ilé ìyàwó ò fẹ́ bá ẹ mọ̀.
Mọ̀.
So màá sọ fáwọn ọmọ wa, wo ilé làwò ká tó sọmọ lórúkọ.
Ká tó sọmọ Lórúkọ, bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ tó torí bọ̀, ẹ gbọ́dọ̀ wò ó. Lórí mo ti lọ síbi wedding kan rí tẹ́ pé gbogbo ẹ̀ ó fẹ́ dàrú wà tó tọ́bẹ̀ sí mú ẹrù yẹn, tọ́bẹ̀ sí ń wò báyìí pé nonsense.
Eh? Kí lélẹ̀?
Kí ló lè kó wáyé?
Irú iṣu wo lélẹ̀ torí tìrìntìrìn bíi?
Mo sì ti lọ kan láìpẹ́ yìí tó yẹ pé bíṣu ò ṣe tóbi, tẹ̀ríntẹ̀rín làwọn òbí yẹn fi gbà pé Ẹ wo, ní wàá dùn sí ẹ, ilé tó ṣe yìí ó tẹ́ wa lọ́rùn.
Wọ́n tẹ́wọ́ gbà á.
So mo wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́.
Ọ̀rẹ́ jọ̀rẹ́, bẹ́ẹ̀ ni.
Ibi tá a fẹ́ lọ náà, tá a bá ti wò pé tá a bá ti lọ nawọ́ mú níbi tọ́wọ́ wa ò ti kágbọ̀n, wàhálà ló máa ń jẹ́ o. Kì í tẹ̀ ṣe wàhálà ìsinsìnyí ńgbà míì, wàhálà ọjọ́ iwájú, torí ńgbà tí ìjà kékeré bá ṣẹlẹ̀ tán bá rí báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n á rí fà padà sí ọjọ́ wedding yẹn, wọ́n á ní wọ́n ti ń wo sàkún ẹ̀ náà látọjọ́ tó ti wá, tó ti múṣu tìrìntìrìn kan tí ò gbádùn wá. Àwọn ẹbí ni mò ń sọ o. Ìdí nìyẹn, àwọn ọkùnrin míì wọ́n máa ń wò ó pé ah, àwọn ò fẹ́ kò gìrì wọnú ìgbéyàwó torí wọn ò wá marriage tó máa túká. Irú ẹni tó yẹ pé ó ti rí ibi tí marriage ti túká rí, bóyá bó ṣe ń dàgbà, bàbá àti ìyá ò sí papọ̀, òun ò sì fẹ́ yẹ kí tòun rí bẹ́ẹ̀, ó lè wá máa ní sùúrù pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń farabalẹ̀.
Farabalẹ̀ wáyàwó tó dáa.
Ẹ jẹ́ ń farabalẹ̀. Àmọ́ pé Ọlọ́run ló ń báyàn wà torí ọjà òkùnkùn nígbéyàwó.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Lóòótọ́ àwọn Yorùbá máa ń pàlòwé, wọn ní apẹ́ kó tó jẹ kì í jẹ́ bàjẹ́. Àmọ́ àlejò wa, pẹ̀lú àwọn ọkùnrin tí wọ́n ń bẹ̀rù àti gbéyàwó ńlé, bóyá torí wọ́n fẹ́ fẹ́ ìyàwó tí ó máa fún wọn ní wàhálà àbí eléyìí tó máa máa ṣe rànràn ńgbà tó bá délé tán. Ṣé ká wá ní tìtorí bẹ́ẹ̀ kí wọ́n máa lò bí ọdún 40 àbí 40 ọdún, kán máa pé ọmọ 40 ọdún àbí 35 kó tó di pọ́n gbéyàwó? Ìjẹ́ lérò pé ó ní ọ̀nà tí wọ́n lè wọ́n ní ẹ̀rù òkè kòkè kó kọlẹ̀ ká má rebi gbé ká? Àlejò wa, kí ni ìmọ̀ràn yín? Àti pé ẹ mọ̀, èèyàn ò kì í ṣe ṣu eléyìí tán máa tó fi ń wá ìyàwó tó dáa báyìí. Èmi mọ̀ pé èèyàn ò kì í ṣe ṣu tán máa ń bẹ̀wò. Kí ni ìmọ̀ràn yín? Kí ni àwọn nǹkan tó lè rí lára obìnrin tó máa fi mọ̀ pé obìnrin lè Tó pé tán?
Pé tán.
Ẹ ṣeun, àlejò wa. Bọ̀ àmọ́ kí ni àwọn àmúyẹ àti ìrísí tó lè rí lára
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ẹni apẹ́ kó tó jẹun kì í jẹ́ ìbàjẹ́. Owó àtijọ́ nìyẹn. Bí ọba pẹ́ kó tó jẹun lélẹ́yìí, ó lè má rí kankan jẹ mọ́. Wọ́n yẹ pé kò ní bá nǹkan kan nu pot mọ́ lélẹ̀ tí ebi ti wà nígboro yìí.
Tó jẹ́ rálẹ̀ rálẹ̀ ló
Ẹ jẹ́ ká gbé wá sí ibi nǹkan tá à ń sọ. Ẹni tó pẹ́ tó dúró lóòótọ́, kò yẹ kó jẹ́ pé ápàpà lọ yan ìpín tí ò dáa.
Tí ò dáa.
Ìdí nìyí, ọkùnrin gbọ́dọ̀ la ojú ẹ̀ sílẹ̀. Ẹnìkan bá wọnú ẹ̀mí pé hó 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 yìí, ìwọ lọkọ tó lọ́ọ́ jẹ́ fún mi, ẹ ìsìta alágbájá lọ. La ojú ẹ̀, la etí ẹ̀, la ojú ẹ̀. Ẹni tó fẹ́ fẹ́, fi sí test. Mo tẹ̀ máa ń mú àwọn kankan lórí Facebook àti àwọn social media kan láyé lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń pè ní loyalty test.
Ẹni tó yẹ pé ẹ̀ tó fẹ́ fẹ́, ó ti kọ́ gbóhùn sórí wíṣẹ́ àbí pé òun ti yarọ, lóbìnrin yẹn sọ pé, "Me and you, it's finished now." Ó lóun ò lè fẹ́ mọ̀ ìgbà ló ṣe máa gbé tọ́jú arọ, òun fẹ́ jáde, báwo ló ń ṣe máa fi arọ hàn gẹ́gẹ́ bí ọkọ òun?
Ọkọ òun ó tán.
Àwọn kankan wà, irú ẹni bẹ́ẹ̀ tí ẹ̀ bá tiẹ̀ ń báyàn rìn tẹ́ pé obìnrin mi lè pretend bíi pé ó níwà tó dáa, tó yẹ pé ìgbà tó bá délé tán ló tó máa mọ̀ wá ẹ̀. Ìwọ ọkùnrin, fi sí test, má gbé gbogbo nǹkan sí spiritual. Àwọn èèyàn ti over spiritualize.
Tá a bá ti gbàdúrà lórókè, tá a gbà pẹ̀tẹ́lẹ̀.
Ó máa ń kó bá wa, ó máa ń kó bá wa lọ́pọ̀lọpọ̀. La ojú ẹ̀ sílẹ̀. Láyé àtijọ́, wọ́n máa ń ṣe àwọn kankan, wọ́n á lọ mọ ìdílé ẹni yẹn, wọ́n á lọ ṣe ìwádìí. Wọ́n ń ṣe mọ́ láyé òde òní. Bóyá àìsàn kan wà tó tiẹ̀ ń pa wọ́n ní ìdílé ibi tó ti lọ fẹ́ fẹ́yàwó yẹn, bóyá nǹkan kan wà, ayé àtijọ́ wọ́n á ṣe ìwádìí débẹ̀.
Àbí?
Mo ti gbàgbé orúkọ tó ń pe kinní yẹn. Wọ́n á lọ ṣe ìwádìí.
Ìwádìí náà ni. Ìwádìí nínú ètò ìgbéyàwó.
Wọ́n á dẹ̀ Ò lè fẹ́ ọmọ nínú ìdílé yẹn. Ṣùgbọ́n báyìí, kò sẹ́ni tó ń ṣe yẹn fún yàn mọ́. So èèyàn fúnra ẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ kórí ẹ̀ pé bó ṣe ń gbàdúrà, la ojú ẹ, ọmọ ìdíjú gbàdúrà àwọn àdúrà kan ní pásítọ̀ tó gbàdúrà fún wèrè ò gbọ́dọ̀ díjú.
Díjú.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ṣe rí. Tó bá ń gbàdúrà fún ìgbéyàwó, o gbọ́dọ̀ díjú pé, "Ah, sísá yẹn, ẹ̀rín ẹ̀ lásán ti mú mi mọ́lẹ̀." Wàá ṣìyàn o.
Ẹ̀rín yẹn ló máa padà pa.
Èèyàn gbọ́dọ̀, o gbọ́dọ̀ fi loyalty test sára nǹkan tó máa máa ṣe pẹ̀lú tó fẹ́ fẹ́. Èèyàn lè jí délẹ̀ láàárọ̀ kùtù láti mọ bó ṣe máa ń múra, bóyá gbogbo abọ́ àtàná ló máa wà bẹ́ẹ̀ tó fi jẹun tó kó sílẹ̀ tí ò tí ì fọ̀, àwọn àwọ̀tẹ́lẹ̀ àti gbogbo ẹ̀ tó ti bọ́ sílẹ̀. Wọ́n wẹ̀ ẹ́, ẹ pẹ̀lẹ́ o.
Bẹ́ẹ̀ ilẹ̀ ti rí.
Ṣé báyìí lẹ ṣe rí? Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kò mọ́lé pamọ́, tíyàwó náà bá mọ́lé pamọ́, àwa di pé àwọn méjèèjì ọ̀bùn pàdé ọ̀bùn.
Ọ̀bùn. Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ọ̀rọ̀ ń pàkàṣọ. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́ tẹ́ tí ń jẹ̀gbádùn ètò ọ̀hún látẹ̀kàn. Bẹ́ẹ̀ ni àlejò wa ti bá wa sọ̀rọ̀ pọ̀ lé ní, kódà wọ́n ti ṣe ọ̀rọ̀ lálàyé fún wa ìdí tí àwọn ọkùnrin ayé òde òní ò kì í fẹ́ kùgìrì sí inú ìgbéyàwó. Wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ń bẹ̀rù àti fẹ́ ìyàwó, wọn fẹ́ fẹ́ ìyàwó tí ò dáa. Bẹ́ẹ̀ ni wọ́n sì rí àwọn kan tó jẹ́ pé owó náà ni wọ́n tẹ̀ ní alákọ̀ọ́kọ́ nínú ìdí wọ̀nyẹn náà ni pé kò tí owó ò bá tí ì sí ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó tójú ń bọ́. Bẹ́ẹ̀ ni lóòótọ́ sì ni. Àmọ́ ohun tí wọ́n wá sọ tó jẹ́ gẹ́gẹ́ bí ìmọ̀ràn wọn, òun ni wípé nígbà tí ọkùnrin bá ń gbèrò àti ìgbéyàwó sílé, ó gbọ́dọ̀ wá iṣẹ́ ọwọ́ ṣe dípò kó máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri àbí kó máa rí kankan ṣe. Ó gbọ́dọ̀ lọ wá iṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan, kó rí wípé òun dára òun lójú nínú iṣẹ́ òun. Láti bẹ̀, ó lè bẹ̀rẹ̀ sí ní pa owó wọlé débi tá a ti rí ìgbéyàwó ṣe. Wọ́n ti bá wa sọ̀rọ̀, ẹ má jẹ́ tún ṣe àtúwí asọ́mọ́. Ó dà, ẹ̀yin ará ilé, níbí náà ni a máa ṣe lẹ́nu dédé síbí sí fún ti òní. Bí ẹ ti mọ̀, a ò rí ọjọ́ mọ́sọ̀ lókun, àkókò sì ti kó wa ń papá mọ́ra lélẹ́yìí tí ó máa fi di ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ kí n tún máa fi tọ́ yín létí pé ètò Àjò Ìfẹ́, lọ́sẹ̀lọ́sẹ̀ la máa fi ń ṣe. Bẹ́ẹ̀ ni ní òpin ọ̀sẹ̀ náà ni ẹ máa máa rí wò lórí ìkànnì Kaftan Television Yorùbá. Mo sì fẹ́ kẹ́ máa fi àwọn ọ̀rọ̀ tó bá ti wà lọ́kàn yín, kẹ́ máa fi ránṣẹ́ sí wa pẹ̀lú nọ́mbà ẹ̀rọ ìléwọ́ eléyìí tí ó máa máa hàn ní ojú amóhùnmáwòrán yìí. Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. Inú wa dùn fún bí ẹ ti wáyè fún wa lórí ètò Àjò Ìfẹ́ fún tòní. Ẹ ti bá wa dárúkọ yín fún àwọn àrẹ lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Comrade Ayọ̀ Milord.
Ẹ ṣeun púpọ̀. A nírètí pé tá bá tún pè yín lọ́jọ́ míì, ẹ tún wáyè fún wa.
Alágbára Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ará ilé, bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní níbí náà ni a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Bí ẹ ti mọ̀, orúkọ tèmi ní Olúwaṣeun ọmọ Azan, tẹ̀mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Kí n tún rán yín létí pèmí náà ni àtúkùrú yálùkẹ́, ọmọ tí ò ní yẹ̀rì tí ò ní tòbí. Tẹ bá sì ti ṣetán láti fún mi ní yẹ̀rì àti tòbí, ẹ jẹ́ mọ̀ ọ́, màá tẹ́wọ́ gbà. Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ó dìgbà.